Ṣé ẹ ṣì ń gbọ́ mi? Torí tiyín náà la ṣe connect fóònù kan sí ibẹ̀. Ẹ̀mí ti ṣe sandwich mi wá, a máa jẹ later. So let me see. Mo kí wa lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa ní gbogbo ibi tí ẹ bá ti ń wò wá, tí ẹ ti ń gbọ́ wa, tí a fi sọ fún yín pé Yorùbá nation is non-negotiable. Kò ń ṣe tí yàn negotiate pẹ̀lú anybody, but ó need a lot of diplomacy and a lot of conversation, consultation. Does not matter ìgbàkigbà tó bá máa wáyé, ó máa wáyé gbẹ̀yìn náà ni. So ẹ̀yin tí à ń sọ pé kò ní wáyé ni kẹ́ lọ ronú sí yẹn. Bí nǹkan bá ní Yorùbá nation ò ní wáyé, is a lie.
It's going to come true.
Ó kọ́ yẹ pé ìgbà tó máa wá ní ẹnìkankan mọ̀ ni, but it will definitely come true at some point. So but tó bá ní kò ní wá, má waste time rẹ̀, ó máa wáyé. Ìgbà tó máa wáyé yẹn ni àmọ́ kọ́lọ̀ má jẹ́ kó pẹ́ ju bó ṣe yẹ lọ náà ni. That's the only thing we are praying for. Tó bá ti pẹ́, then that's fine. So tó bá ti pẹ́, that's fine. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé good morning and a very good afternoon and welcome to Koiki Media. Mo ń ka pépà láàárọ̀ yìí, wọn ò tí ì rí àwọn márùn-ún yẹn. Ọlọ́run jẹ́ kí wọ́n rí wọn. Wọn ò tí ì rí wọn rárá. Still a very bumpy one. Ọlọ́run jẹ́ kó rí wọn. But as we speak right now, kò sẹ́ni kankan tó mọ ibi tó wà nínú abẹ́ omi tí wọ́n lọ. Ìkan náà àwọn tí wọ́n wà lábẹ́ omi yẹn, wọ́n náà ti ṣe a lot of different expedition. Ó ti ṣe different ones. So eléyìí tó lọ ṣe kò ń ṣe new thing. Bíyàn bá dẹ̀ take a risk, sometimes o lè get nǹkan tó ń wá. So sometimes you gotta take risk. Àbọ̀rọ̀ mo yẹ yín nísìn, but àwọn pàwọ́ dúdú àwọn fẹ́ take a risk. Ibi tó bá ti jiná délẹ̀ làwa ń wá. Ọbẹ̀ tó bá ti jiná òun làwa máa ń wá. Mo kí ẹ̀jàre Idris. Ẹ ṣé jàre ẹ̀gbọ́n mi Yẹmí Fátókẹ́. Ṣàlàáfíà lẹ́wà. So let's see if this one will do the bit of magic, because last week tàwa yẹn iná yẹn kò. So we hope this will do a bit of magic later on tí a bá ti fẹ́ ṣe live pẹ̀lú studio ọ̀bí àti bá ti dìde ṣe wá fóònù mi kan ni o. One phone is still missing. Studio line ni. Tinubu ti wà ní France. Lórí ìlà sójà mi ti máa mú káàkiri àwa sójà kékeré. Ọ̀pọ̀lọpọ̀ ní Yorùbá nation jọ́ ló máa wáyé. Tinubu ti débẹ̀, ẹ lọ sinmi agbájá, this and that. But Tinubu débẹ̀ kò matter now. Tinubu is not there forever, only there for a very short period of time ni Tinubu fi wà níbẹ̀. Tinubu ò ní wà níbẹ̀ forever. Tinubu ò ní wà níbẹ̀ forever. So Gbogbo ẹ̀yin tẹ́ ń ní Tinubu ti débẹ̀, Tinubu ti débẹ̀, kí fóònù tí mo wà lélẹ̀. So ẹni tó bá fẹ́ pè wá, studio number, máa fún yín láàyè kó tó di pa máa bẹ̀rẹ̀ show connect ṣá. Problem eléyìí ni ẹ̀ kò ń tètè pair mọ́ hotspot mi. Problem kan tí máa ń ní pẹ̀lú ẹ̀ nìyẹn. Kò ń tètè pair mọ́ hotspot. Mr. Moses, thank you so much, sir. Gbogbo fóònù tó kù máa ń tètè connect. Fóònù yìí nìkan ni kò ń tètè connect. Kò dẹ̀ kó máa rí bẹ́ẹ̀. Àwọn ITN, àwọn ní satellite wọn ní bíbá. ITN ni mo rí. Mo máa satellite kìíní wọn wà níbẹ̀ yẹn. Sky News náà ní satellite tiẹ̀ ní bíbá. So bí à ń ta máa ṣe nípa máa ra credit sórí eléyìí nísìn. Kọ studio number mi. Ó yìí máa pair, but sometimes ó máa ń ṣe bẹ́ẹ̀. So bí I can restart it. Wá tí mo ń prepare for setup before the show kickstart. Let's bring this one here. They never sabi. Ọ̀kí lórí. Alright, so I'm moving wá sókè nísìnyí. Ká ṣe kọ́kọ́ set. Alright, so ìyẹn ti wà ní standby. Because the Prime Minister bá ti jáde, kò ń pẹ́ rárá. Pọ́npọ́npọ́npọ́n ni máa wọnú mọ́tò. Ó sì dé later, kò ń ṣe nísìnyí. So bí ṣe ń sọ lẹ́yìn yan wa, ẹ̀yin tí à ń sọ fún lójoojúmọ́ pé sórí n tí ẹ̀yin ò mọ̀ ni pé ẹ̀ ń fẹ́ hope nínú country tí kò ní hope. Nàìjíríà, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀ níṣẹ́, ẹ̀ ń sùn, ẹ̀ ń jí lójoojúmọ́, kò síṣẹ́ kankan tẹ́ ń ṣe. So báwo lẹ ṣe fi survive? 60% of Nigerians do not have a job. 60%. That's a huge number. 60% yín ẹ̀ níṣẹ́. 60% Of Nigerians youth, there is no job. How do you want to survive? Báwo lè ṣe fẹ́ survive? Àbúrò mọ̀ yìí nísìn, báwo lè ṣe fẹ́ survive? Ẹ mọ̀ pé torí bíbá jẹ́ government building, so security wise, so yẹn ni kò ṣe sí free hotspot ní bíbá. But phone mi tó yẹ kó connect, so màá refresh again. Ẹ fún mi ní.